Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àwòkù ò dá lára, àwòkù ò.
Ayọ̀ tó yọ̀ sí, kódà ọkùnrin ó ní làákàyè pọ̀. Ọlọ́run túbọ̀ bá fi mọ̀ kún mọ̀ ẹ́. Ó ní ó lóun ò bá wa ṣe, olórí burúkú ṣe tiẹ̀ lọ́tọ̀, ó lóun ò bá wa ṣe. Ẹ gbọ́, ẹ rí mi tí mo rẹ́rìn wọlé láàárọ̀ yìí. Yes. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ṣé ẹ rọ́rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí tí mo bá wá lónìí? Ẹ̀yin èèyàn lè, ẹlòmíì lè times ẹ̀ sí nǹkan mi, ṣùgbọ́n ṣe rí gbégún ẹni bá jó orí, Yorùbá bọ̀ wọ́n ní orí a máa ṣí ọlọ́kọ̀ ẹ̀. Ètò ọ̀rọ̀ tó lọ òun náà lè tó tẹ̀ wò lórí ìkànnì YouTube, lórí Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube. Adẹ̀ ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ni pé a wà lórí TikTok, a wà lórí Instagram. Lórí Instagram, gbàgede mọ̀_22. Lórí TikTok, Bàbá Gbàgede. Ẹ ṣáà lọ search, ẹ rí wa ńbẹ̀. Now lónìí, ohun tí mo bá wá, mo gbé Bọ́lá Ahmed Tinubu wá ni, mo gbé wọn wá. Mo dẹ̀ fẹ́ kọ́ wá gbẹ́nu sí mic. Báwo ni wọ́n ṣe ń ṣe tí wọ́n fi ń dalẹ̀ àwọn Fúlàní? Kí ló dé? Why tí Tinubu fi ń dalẹ̀ Fúlàní? Ṣé bọ́lá agreement tán jọ rò èní nìyẹn? Lẹ́ẹ̀kejì, why tí Tinubu fi ń ṣe bí arìndìn kó tó wọlé, tó ṣe bí kò máa kú tèmi tọ̀la, tó wá débẹ̀ tán, tara ẹ̀ wá ya kúránkúrán? Bàbá yẹn jẹ̀bi number one. Ẹ̀bi number two ni pé why tó fi jẹ́ pé gbogbo agreement bàbá yẹn àtàwọn Fúlàní, táwọn Fúlàní ti gọ̀gọ̀gọ̀gọ̀ tó rò pé Tinubu náà máa follow suit bí àwọn previous government. Ọmọ lọ́rọ̀ sọ lẹ́ni o, kẹ́ ẹ̀ tó bú mi lọ́rọ̀ Tinubu ló gbé wá nù ní òní tẹ́ ẹ wá jókòó kẹ́ wá gbọ́ o, ẹ wá jókòó kẹ́ wá gbọ́ o. Gbogbo wa là ń bú Tinubu, mo wà náà ní bú dáadáa, torí tán bá ṣàwọn kan tí ò tẹ́ wa lọ́rùn á sọ bọ́. Mo fẹ́ ká Yorùbá wo kinní kan. Gbogbo àwọn government tó ti ń kọjá tẹ́lẹ̀, àwọn Fúlàní ní máa control wọn, wọn kì í lẹ́nu ọ̀rọ̀. Tinubu náà ṣe bíi pé bẹ́ẹ̀ ni lóòótọ́, gbogbo tó ń ṣẹlẹ̀ sí tilẹ̀ Yorùbá, ó gbójú sọ́hùn, kò ta sí wa. Kí kankan tó ṣẹlẹ̀ sí wọn ní north, á ti sáré respond. Wọ́n wá wò pé arìn ìdílé lè jàre, ara wa ní ẹni tá lè control ni wọ́n gbéjọba fún. Bọ̀ Yorùbá ní ẹṣin ọ̀tá àyàn kì í ga. Ẹ jẹ́ ká jọ face reality láàárọ̀ yìí. Bàbá yẹn ní flops tó pọ̀, ó ní ṣàwọn nǹkan tó pọ̀ tí ò tẹ́ wa lọ́rùn. Bó ṣe láwọn nǹkan kan tí bàbá yẹn ṣe tí mo fẹ́ káwa Yorùbá rí, àfi ká rí. Tinubu tẹ̀ ń wò yìí, mo fọlọ́run búra, ó kápá Fúlàní, ó ti ń kápá wọn báyìí o. Gbogbo wa là ń pariwo pé Yorùbá fẹ́ lọ. That is the last thing tí bàbá yẹn máa ṣe. Bàbá yẹn may ó ń prepare soft ground fún wa, fún Yorùbá. Kì í wá ṣe Yorùbá nìkan, àti Yíbò àti South South.
Bàbá yẹn fẹ́ yọ gbogbo àwa South kúrò lóko ẹrú Fúlàní. That is why tẹfírí tí Fúlàní ké lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin náà ẹ̀ wò ó, defence headquarter ó wà ní north, gbogbo armoury Nàìjíríà north ló wà, military school north ló wà, head of all parastatals military north ló wà, gbogbo paramilitary headquarter wọn north ló wà, police headquarter wọn north ló wà, all the militaries pátápátá, full military, air staff, air force ní o, kí ló tún jẹ́, army ní o, àbí navy, àwọn mẹ́tẹ̀ẹ̀ta headquarter wọn north ló wà. Nigeria Defence Academy north ló wà. Commander Staff College tó ti ń train àwọn tìrọ̀tìrọ̀ army north ló wà. Ṣé north nìkan ló nílé ayé ni? Ládùúrú gbogbo àwọn nǹkan tó wá wà ní north yìí, ibẹ̀ ni insurgency ti emanate wá, yet they are unable to curb it. Why? Torí pé àwọn ọmọ wọn ni, torí pé wọ́n ń lò wọ́n láti fi oppress àwa South ni. And that was the reason why tí Yorùbá fi sọ pé òun fẹ́ lọ, torí dominance yẹn ni, torí bí wọ́n ṣe ń dominate wa, bí wọ́n ṣe ń kó wa lẹ́rú, torí ẹ̀ ní Yorùbá ṣe sọ pé òun fẹ́ lọ. Now, Tinubu wá débẹ̀. Mo ti ń wo kinní yẹn, mo ti ń wo sàkún yẹn láti bí oṣù 3. Ẹ wò gbà tí Tinubu kọ́ ṣòfin pé kí wọ́n mú nínú Central Bank, kí wọ́n gbé lọ sékòó. Ẹ wo nǹkan táwọn northerner yẹn ṣe. They film, wọ́n yarí gan. Tinubu ò gbà, kò dáhùn, ó dáwọ́ elépo bọtí, ó wò wọ́n, ó ṣe ń tọ́ ló fẹ́ tó lóun fẹ́ ṣe. Ibẹ̀ ló ti ń ṣẹ̀wọ̀n bọ̀. All of a sudden, ó tún wá jókòó, tún wá rò pé north ó ní the least IGR tí ń wá fún Nàìjíríà. Ohun tó ń rí ní north ló kéré jù ní pé tó ń generate owó. North ló generate the least income fún Nàìjíríà, àwọn dẹ̀ ni wọ́n gba highest allocation. Bàbá yẹn wá jókòó pé rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá ṣe tax reform. Wọ́n ti fẹ́ para wọn léyìn náà lórí National Assembly. Wọ́n sọ tí bàbá yẹn ní láéláé. Wọ́n tún lọ co-opt pẹ̀lú gbogbo àwọn governors Nàìjíríà. Àwọn yẹn náà gọ̀gọ̀gọ̀, àwọn south governors, àwọn yẹn náà gọ̀gọ̀gọ̀, wọ́n support àwọn northerners. Wọ́n láwọn ò fẹ́, wọn ò fẹ́ tax reform yẹn. Ìwọ̀n náà tí ló ń kó bọ́ bọ̀ bọ̀ wọ́n lọ́wọ́, táwọn náà gọra wọn. At the end of the day, bàbá lóhun ò gbà, ó yàrí délẹ̀. The way I'm seeing Tinubu, tó bá ṣe dáadáa máa sọ, tí ó bá ṣe dáadáa máa sọ. Bọ́sẹ̀ ní tí bàbá yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ jẹ́ bójú ohun ẹnu, ẹ jẹ́ ká fi encourage ẹ̀ pé à ń rí ẹ o, àkàntì ní support ẹni à ń wù ẹ̀, bóyá o máa ṣe ń tá a fẹ́ délẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ fún ẹ bọ̀. Tọ́mọ bá ń ṣe dáadáa, tó dẹ̀ ti ṣẹ̀wá sẹ́yìn gan, tá a wò pé ṣé ká rí, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ sí. Tinubu ń ṣe àwọn nǹkan kan tó ń yà mí lẹ́nu. Àwọn northerner tí ní kó mórí wá káwọn bẹ́ẹ̀ sìn, kódà kò sí tí ó tán ṣe tán báyìí, ó tún ti wá ṣe bẹ́ẹ̀ míì. Ní last year, ṣé ẹ gbọ́ pé Tinubu create Ministry of Livestock? Ojú wọn ti wá já pé páńpẹ́ ló jẹ́ fáwọn. Inú àmì ẹ̀ tí aláǹdùn gbà yẹn, wọ́n ń kí, wọ́n ń yìn, wọ́n mọ̀ pé páńpẹ́ ni fáwọn. Is another means of that man treating their fuck up. Tinubu ò tiẹ̀ kò rán wọn, kò wo bẹ̀ rárá. Ìyí tí bàbá yẹn fẹ́ ṣe, tọ́lọ́ bá bá wa fún ṣe délẹ̀, wàláì, South a máa kúrò lábẹ́ ẹrú Fúlàní pátápátá fáwọn ọ̀ní lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n láàrin ọdún 8 yìí, tó bá succeed, Kó tó kúrò ní ipò, it will serve as soft ground fáwa Yorùbá láti kúrò, because tí a bá kúrò, after his 8 years, tí northerners bá tún gbàjọba padà, kò rẹ gbàgbé northerner, northerner kò, Haúsá ò kì í gbàjọba, Fúlàní ni. Anybody from north will always be Fúlàní. Tí Fúlàní bá tún padà gbàjọba, Yorùbá jẹ wọ́n á jẹ pásápàsá àyà, torí wípé gbogbo tí Tinubu ń ṣe yìí tó ń treat fuck up wọn yìí, wọ́n á yàwó ẹ̀ lára Yorùbá. Òun náà dẹ̀ gbọ́ báyìí, bàbá ń gbọ́ báyìí bá ṣe ń sọ yìí. The last oore tẹ́ lè ṣe tó lè dùn mọ́ wa Yorùbá nú, ó ní kẹ́ prepare soft ground fún wa láti lọ peacefully kúrò láàrin wọn. Ìtẹ́ ìṣe yìí o, èmi mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe lè jáde lénìí kẹ́ lè mọ̀ pé àwa kan ń wò yìí, à ń fún yín thumbs up better àti ní support ìjọba yín ọtí tẹ́ bá ṣe tí Yorùbá fẹ́. Ẹ ti ń ṣe ìtẹ́ ìṣe yìí tí Yorùbá fẹ́ ni. Bàbá yẹn create Ministry of Livestock. Nígbà tí mínísítà máa sọ̀rọ̀, mínísítà tó fi ṣe mínísítà livestock wọn, ìyẹn ní gbogbo tó ń jẹ́ open grazing kan stop ẹ̀, kó ní kálukú lọ kọ́ ranching, kó ní kálukú lọ kọ́ ranch, sorry, kó ní kálukú lọ kọ́ ranch. Ìyẹn ni pé kán lọ kọ́ ibùdó tí wọ́n máa máa kó ẹran wọn sí, kí wọ́n lọ kọ́ instead kán máa kó ẹran jẹ káàkiri. Ọ̀tọ̀ ní tán rò, ọ̀tọ̀ ní tán bá. Ojú wọn wá là ní ìsìn pé páńpẹ́ ni wọ́n fi Ministry of Livestock ṣe fáwọn. Náà bá jáde o, ni wọ́n tún náà bá móhun ẹnu, ẹ bá wa bẹ, ẹ bá wa pé Tinubu o, kó bá wa dá livestock padà o, àwọn ò fẹ́. Wọ́n ní Ministry of Livestock, àwọn ò fẹ́. Ibi tí mo ṣe lọ lẹ́nìkan yẹn, mo kàn yabẹ̀ ni o, mo fẹ́ máa dig ẹ̀ ní kọ̀ọ̀kan ká lè mọ̀ pé bàbá yẹn ṣe àwọn nǹkan kan tá a bá rí, ó yẹ ká acknowledge ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ní kádé ká fi against ẹ̀. Tí bàbá yẹn bá ṣe dáadáa, ká sọ. The man has done, he is doing some things lọ́wọ́lọ́wọ́, he is doing some policy, he is making some policy tó jẹ́ pé àwa South, kì í ṣe Yorùbá nìkan, kódà ó pè Igbo, kódà ó pè South South, kódà ó pè Middle Belt. Irú gbogbo àwọn kan tó jẹ́ tẹ́lẹ̀, àwọn northerner nìkan ló máa dominate ẹ̀. Bàbá yẹn fẹ́ neutralize everything. Kò rọrùn fún láti sọ pé òun gbé gbogbo àwọn kinní yẹn lọ sí South, ṣùgbọ́n fẹ́ kó kárí. Ibi tí mo ṣe lọ gangan gangan lénìí, ìgbésẹ̀ tí bàbá yẹn tún gbé ni bọ́. Jẹ́ kí n ka ilé ìfún wa tàwọn Ministry of Livestock bó ṣe fi dẹ páńpẹ́ lẹ̀ fún wọn. Ẹ bá gbọ́n tó ṣẹlẹ̀ o. Wọ́n ní livestock development, others can't afford ranches, Miyetti Allah. Àwọn Miyetti Allah ló fohùn lẹ́ o pé rárá o, ètò ẹni ká lọ ṣe yìí, àwọn ò lè afford ẹ o. Ní tí ministry yẹn ní kán lọ ṣe nìyẹn. Wọ́n ní want grazing reserves converted into community ranches. Wọ́n wá ní Abuja, with high expectations from the newly created Ministry of Livestock Development by President Bola Tinubu, the foremost elders organization, Miyetti Allah Kautal Hore Breeders Association, MACBAN, on Tuesday asserted that others cannot afford building ranches. While speaking with Vanguard, the national president MACBAN, Baba Uthman Ngelzarma, said ranching has many models, and the model that people mostly talk about is the acquiring of land and providing necessary facilities, which the smallholder farmers cannot venture into because of high cost. According to Ngelzarma, based on the circumstances surrounding the ownership of the cows, which is basically a family affair, the government should consider such peculiarities in its Policy formulations. He said, "Ranching has so many models, but once you mention ranching, what comes into mind is for somebody to go and build land and buy land or buy his own water and grass for his cows. Our pastoralists cannot do that. The reason is 70% or over of them are smallholder farmers who cannot afford the ranching because it is capital intensive. More than 70% of them are smallholders farmers that have not more than 50 or 100 cows belonging to the whole family and not to one person but to the whole family. So you cannot expect them to go and sell their cows and buy a land for ranching, because by the time they will sell the cow, provide the grass, water, the cows must have been exhausted. So because of the majority of them are smallholder farmers who cannot afford capital intensive ranching, you have to evolve a model that can suit those peculiarities, and to them, the quantities of the cow matters much to them than the quality." So nísìn, káwọn máa kó ẹran jẹ kiri ni wọ́n fẹ́. Ministry yẹn dẹ̀ ní kó ní kálukú lọ kọ́ ranch. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó ń ṣe hànyàn mọ́ wọn, kò sẹ́ni tó ń control wọn, kò sẹ́ni tó ń ranjú mọ́rọ̀ wọn. Ṣùgbọ́n nísìn tí wọ́n ti dá ministry kan sílẹ̀ pé kójú òun ló máa máa pàṣẹ, ló máa máa rí sí wọ́n ṣe kẹ́ran lọ kẹ́ran bọ̀. Ministry yẹn ti pàṣẹ fún wọn sìn, ẹ lọ kọ́ ranch, ẹ lọ ṣe ranching, ẹ lọ wá ranch, ẹ lọ wá bí tẹ́ ẹ máa máa kó ẹran yín sí. Nígbà tí family kan bá ní odidi ẹran 100, tọkùnrin sọ pé wọ́n kéré, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn bá wọn. Number one nìyẹn. Number two, Tinubu bá tún dìde gbàrà. Èyí tí wọ́n ṣe yìí, ìyẹn kọ́kọ́ bá wọn bí ẹni pé eré ni. Ẹ má gbàgbé, tax bill sì wà bẹ́ẹ̀ tó ń já ràn yìí. Bàbá yẹn ló no turning, no going back. Bá a ṣe máa ṣe nìyẹn. Ó ṣe ó jẹ́ ní bí kékeré bá wá látọ̀dọ̀ yín, kékeré náà lẹ́ẹ̀ máa gbà. Kò sáàyè kẹ́ ẹ̀ máa gba allocation ńláńlá. 70% tí owó tí ó ń jáde láti Nàìjíríà, 70% ẹ̀ ló lọ sí north. Gbogbo geopolitical zones wọn mẹ́tẹ̀ẹ̀ta, 70% ẹ̀ ló lọ bẹ̀. Now, èyí tó wá wá sí south, south east, south south, south west, gbogbo ojú 30% lọ. Ṣó bá ojú mu? Gbogbo income tó dẹ̀ wọlé sí Nàìjíríà láti north, bóyá lójú 30% lọ. Èyí tó ń wọlé láti ilẹ̀ Yorùbá nìkan, ó tó 50%. Èyí tó ń wọlé láti south south, south east, ìyẹn tó 30%, making 80. 20% tó kù ló wọlé láti tó 20 jà, 10% ló wọlé láti north. Kí ni wọ́n ní? Kí náà fi generate owó? Cash crop wo náà ní? Peasant farmers ló pọ̀ jù nú wọn, lẹ́yìn others tó wà bẹ́ẹ̀, àwọn tó ń ta màálù, hide and skin. Ọjọ́ òun náà ti export ẹ̀gbẹ̀yìn? Àfi ń jẹ pọ̀nmọ́ lójoojúmọ́ ni. Pọ̀nmọ́ la fi ń jẹ. Ṣàní factory mélòó la ní bí tó ń produce báàgì, tó ń produce bàtà mọ́? Mélòó dẹ̀ làwọn export mọ́? So èló ni wọ́n generate ní north compare to tó ń generate lọ́dọ̀ wa? Owó wa ni wọ́n fi ń bọ́ Nàìjíríà. Tinubu wá wò pé òkè, tó bá rí bẹ́ẹ̀, iye tẹ́ ẹ bá gbé wá, percentage tẹ́ ẹ gbé wá náà ní kẹ́ ẹ máa gbà. Wọ́n wá yarí, wọ́n náà fi káwọn bẹ́ẹ̀ lórí. Tinubu òwò yẹn o. Tinubu wá ṣe mí. Now, kí ló tún ṣe? Bàbá yẹn bá tún bù ṣe gàdà. Mo kàn déédéé rí kinní yẹn lénìí ni, mo kàn déédéé rí kà lénìí ni mo bá tún rí i pé bàbá tún ti gbé tuntun yọ. Kí náà gbé yọ? Gbogbo àwọn nǹkan tó wúlò, tó wúlò, tó wúlò fún Nàìjíríà, north ni wọ́n kó gbogbo ẹ̀ sí. Ní tó ṣe jẹ́ kí School of Petroleum kó wà ní Efúnrún nílẹ̀ Yíbò, Torí wípé ní South, ṣé South South ló wà bí South South náà ni? In tó ṣe wà South South ojú pé ibẹ̀ ni extraction of petroleum ti wá. Ká ní kó má jẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n á tún gbé lọ north. School of Aviation, north ló wà, Zaria, Zamaru ní Zaria. Mo mọ̀ bẹ̀dà ifá etí ABU ni, kò jìnnà síra wọn rárá. Tinubu wà wò pókè, lágbára Ọlọ́run bàbá, ẹ sì máa wá pín NDA, Nigeria Defence Academy, ẹ sì ń gbé bọ̀ south náà lágbára Ọlọ́run. A support yín pẹ̀lú tẹ́ ń ṣe yà á rí bẹ́yìn bá tiẹ̀ lè yọ àwa ìran tó kù kúrò lábẹ́ Fúlàní, tẹ́ ẹ yọ wá kò nu ẹrù Fúlàní níta ti ń ké látijọ́ ìpè kó ṣẹlẹ̀ nìyẹn. Fúlàní ti yàn wá mẹ́bọ ti pẹ́ gan-an. Tinubu bá bùṣe gàdà ló wò pé kò possible kí Ministry of Aviation ní kó jẹ́ pé North nìkan ṣoṣo ló máa wà. Gbogbo ẹni bá ti fẹ́ jẹ́ pilot tó dẹ̀ fẹ́ lọ higher institution láti lọ kọ́, dandan ni kó jẹ́ pé Zaria ló máa lọ. Why? Bí bàbá tó ṣe pínlẹ̀ ìwé ní mọ́ wọn lọ́wọ́ nìyẹn o. Bàbá ti ó ti zone gbogbo ẹ̀ sí the whole six geopolitical zones. Wọ́n bá tún gbogbo ta bó ṣe ń bàbọ̀ yìí, ọlọ́mọ ẹ̀ káwọn Fúlàní sọ pé dandan àfi káwọn pa Tinubu kó tó tó 6 4 years ẹ̀ tó máa lò lákọ̀ọ́kọ́ yìí. Wọ́n ti halẹ̀ mọ́ halẹ̀ mọ́, ti dúnkokò mọ́ dúnkokò mọ́, kò gbọ́, kò dáwọ́ lóhùn. Ó ṣe wọ́n ní traitor ni, kò dáhùn. Ìtó tún ṣe ta tún ríre o, ẹ máa gbọ́. The School of Aviation, bàbá ti ṣí ẹ̀ sí gbogbo the whole six geopolitical zones. Ó ní gbogbo ala lẹ́tọ̀ọ́ sí láti ní School of Aviation. Ó ti neutralize Zaria. Zaria nìkan ló monopolize ẹ̀. Ẹni bá fẹ́, àwọn ọmọ tí wọ́n náà wá kó jọ síbẹ̀. Ẹ lé kí Yorùbá tó gain admission bẹ́ẹ̀ á pẹ́. Kò ní yà wá lẹ́nu nísìn pẹ̀lú tí Tinubu ṣe, tá a bá bẹ̀rẹ̀ sí ní rí àwọn pilot lóríṣiríṣi tó jọmọ Yorùbá, tá a bẹ̀rẹ̀ sí ní rí captain lóríṣiríṣi tó jẹ́ Yorùbá instead of the northerners alone. Now, list of the campuses tó pín sí káàkiri rèé o. List of the six campuses that President Bola Tinubu divided Nigeria College of Aviation into. Ọ̀nà mẹ́fà tó pín wọn sí rèé. The whole six geopolitical zones ta ní ló gbà kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan délẹ̀. Ẹ̀yin náà ti nìkan ẹ̀ lè dápín, gbogbo àwọn tó kù náà máa gbà. President Bola Ahmed Tinubu has initiated a major restructuring of the Nigerian College of Aviation Technology in Zaria, Kaduna State, by dividing it into six regional campuses. This move aims to improve operational efficiency, broaden the institution's national reach. Ṣé ti gbọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, instead of monopoly, he wants institution nationalist. Ó fẹ́ kí gbogbo wa, kí oníkálukú kó reach ọ̀dọ̀ wa, kó oníkálukú wa ká ní taste. Tí South West máa wà ńbẹ̀, South South máa wà ńbẹ̀, South East máa wà ńbẹ̀. Àwọn North náà ní ọ̀dọ́ tí geopolitical zones ní àwọn nìkan ní. By dividing it into six regional campuses, this move aims to improve operational efficiency, broaden the institution national reach, and enhance aviation training standards across the country. The restructuring aligns with Tinubu visions of decentralizing federal institutions to foster regional development and equitable access to essential resources. Ṣé ti gbọ́ báyìí? Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ ti Nàìjíríà, kó decentralize ẹ̀. Irú tó jẹ́ pé North nìkan lọ centralize ẹ̀ sí, they should be all be decentralized. Even wọ́n fẹ́ o, wọ́n kọ̀, department kan péré ló ní kó máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n sì máa pín Central Bank headquarter. Ọ̀dọ̀ gbogbo state kọ̀ọ̀kan ló ní central bank láti ilẹ̀. Beautiful, wọ́n ti decentralize yẹn. Nigeria Defence Academy, ẹ máa lọ decentralize òun náà. Northern no monopolize everything. Commander Staff College, Jaji, Kaduna nìkan ló wà.
Kí ló dé? Ọba máa ti ṣe anything pa, àfi kó lọ north. Tó bá máa ṣe anything pa, àfi kó lọ north. Kí ló dé tá a lè bọ̀ sékòó ká ṣe training? Kí ló dé tá a lè bọ̀ sékòó ká ṣe ń ta fẹ́ ṣe pápápá? Kí ló dé táwa South East, South South, South West, kí ló dé táwa náà ní tiwa? And we are calling ourselves one Nigeria. It is now high time for such centralization to stop. Concentration has to stop. It has to be decentralized. Bàbá ní nítorí fẹ́ ṣe ó nìyẹn. Now, in a report by the Nation, the six campuses will be distributed across the Nigeria geopolitical zones, ensuring that every region benefits from the initiative. The locations for these campuses include Akure, ṣe ti gbọ́ ibi tí South West máa wà nìyẹn, Akure for the South West, Osubi for the South South, Ebonyi for the South East, Ilorin for the North Central, hey, hey, Yola for the North East and Zaria for the North West. Zaria gangan ni ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbé kú òǹbẹ̀. Méjì gan la lè pè Yorùbá ní, because Ìlọrin, wọ́n bá fẹ́ ṣòjòrò náà, máa ń kara wọn kún North Central. Tó bá fẹ́ bá wa ṣe náà ní ẹ kí n ṣe Yorùbá. Ìkan wà ńlọrin, ìkan wà ní Àkúrẹ́. Ṣe ríṣẹ́ tí bàbá yìí bá ṣe dáadáa, àwọn òyìn àwọn ò sọ. So nísìnyí táwọn ọmọ wa bá decide pé èmi náà fẹ́ di pilot, I want to go and read pilot, èmi náà fẹ́, mo fẹ́ lọ sí School of Aviation, irú tó jẹ́ tẹ́lẹ̀ Zaria nìkan. Ìgbà tẹ́mi wà l'ABU nígbà yẹn, àìmọye àwọn ọmọ wa tí wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n mú kán láwọn fẹ́ lọ bẹ̀. Why? Wọ́n á ní wọn ò wá láti catchment area wọn. Ordinary Kogi and Kwara nìkan ní catchment area ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé Kogi àti Kwara tí wọ́n jẹ́ kọ́ Yorùbá? 100% Kwara State àti Kogi State, 100% wọn kọ́ ní Yorùbá. Àwọn méjì yẹn nìkan ni wọ́n recognize. Tẹ́ ẹ̀ bá ti lè claim bí kankan ní méjì, ẹ lè wọ School of Aviation, ẹ lè wé BU Zaria. Kémi tó rí bẹ́ẹ̀ wọ̀, ó dẹ̀ padà tó padà affect mi torí mi ìṣọmọ kọ́ náà tí wọ́n bẹ̀. Bàbá Tinubu, àwọn nǹkan kan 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 tẹ́ ń ṣe yìí, ó jẹ́ kí inú mi máa dùn sí yín. Ìyìn tó máa wá múnú mi dùn pátápátápátá ní kẹ́ ẹ fún wa ní soft landing délẹ̀. Wàláì, gbogbo èèyàn ló wá máa kọrin rékì yìí nílẹ̀ Yorùbá. Ìtàn gan ò ní gbàgbé yín. Ẹja máa kà lọ. In a report by The Nation, the six campuses, okay, article, the six campuses. The locations for these campuses include Akure for the Southwest, Osubi for the South South, Ebonyi for the Southeast, Ilorin for the North Central, Yola for the Northeast, and Zaria for the Northwest. This strategic distribution is expected to provide aviation training facilities to previously underserved areas. By decentralizing NCAT, the initiative seeks to decongest the main campus in Zaria and expand opportunities for aspiring aviation professionals nationwide. Each campus will focus on providing specialized training tailored to meet the unique needs of the aviation sector. The goal is to boost local economies and increase regional access to world-class aviation education and technical expertise. Ṣé ti gbọ́ báyìí? This decision has been lauded by industrial stakeholders as a transformative step for Nigeria's aviation sector. Experts believe the establishment of regional campuses will meet the growing demand for skilled professionals, reduce logistical challenges, and position Nigeria as a leader in aviation training within Africa. This development is expected to attract investment and stimulate economic growth in the host states. President Tinubu has emphasized that the new campuses will align with global aviation standards, offering cutting edge training programs to enhance Nigeria's competitiveness In the sector, these campuses are envisioned to play a pivotal role in advancing the nation's aviation capabilities and fostering innovations. Details on the timeline for the establishment and operationalizations of these campuses are anticipated in the coming weeks. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tí bàbá ìbá ṣe dáadáa, àwa ó sọ. Tó bá sì jẹ́ pọ́n tún ṣe bákan náà tí ò tún ṣe kínní, á sọ. Ṣé wá rí ogun tí bàbá yìí ṣe kò láyọ̀lé o. Tá a bá sì jọ wà ní one Nigeria tí Fúlàní fi gbàjọba padà, kò láyọ̀lé o, torí pé n tó ṣe yóò dùn mọ́ wọn. Even kan gazette gbogbo àwọn kìíní, Fúlàní á dá padà láàrin ọdún 8, because wọ́n ti believe pé ogún bí bàbá àwọn ní Nàìjíríà. And the funniest part is that they are not citizens of this country. They know that. Àwọn gan mọ̀ fúnra wọn, wọ́n mọ̀ báwọn ìṣọmọ Nàìjíríà. Fúlàní Cameroon, ẹ̀wẹ̀ má jà túṣu désàlẹ̀ kòkò. Wọ́n mọra wọn, oníkálukú wọn mọra wọn kán tó máa wá fi ọ̀bẹ yìí jẹ wá níṣu. Ọlọ́run kúkú mú wọn fúnra wọn. Ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí wọn lẹ́nujọ́ mẹ́ta yìí? Àwọn Miyetti Allah tó ń pariwo, tó ń gbèjà Fúlàní, national chair, state chairman wọn ní Kaduna, wọ́n lọ fún lákàmọ́, wọ́n gbéyàwó, wọ́n gbọ́mọ, àfi bí ẹ̀fún síra wọn. Àwọn kẹrin ni wọ́n gbèjà Fúlàní. Kẹ́nìtì tó ṣẹlẹ̀ pa, wọ́n ti wà lẹ́yìn wọn. Kẹ́nìtì tó ṣẹlẹ̀, wọ́n ti wà lẹ́yìn wọn. Níṣẹ́ làwọn yẹn lọ ká wọn mọ́, tí wọ́n gbé ìyàwó, tí wọ́n gbọ́mọ. Kódà wọ́n pánú wọn pàápàá, bí àánú tiẹ̀ jẹ́ pé ń ṣe náà pa chairman wọn. Ẹ̀hẹ́n, wọ́n pa chairman yẹn ni, wọ́n pa chairman yẹn gangan. Wọ́n dẹ̀ gbé àwọn ọmọ àtìyàwó ẹ̀, wọ́n ní kán wá fowó gbà wọ́n, bí wọ́n ṣe ń ṣe fáwa Yorùbá. I couldn't imagine. Gunmen have killed the Katsina State chairman of Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, Alhaji Surajo Leader, and two others in Kaduna, in Kusada Local Government Area of the state. The incident occurred on Saturday night when the gunmen invaded Mairana community on Kusada Local Government. Sources revealed that the gunmen also abducted two of the deceased wives and his daughter, who is an undergraduate student. The deceased has since been buried in accordance with Islamic rites amidst apprehensions in the area. Ṣé ti gbọ́? Èdì àtẹ̀fún ó tún mú wọn débi wípé wọ́n tún para wọn dànù. Àwọn ará bíi they have seen Nigeria as their own personal entity. Tọ́lọ́ bá wa gbé ẹnìkan dìde tó lè máa fèsì wọn báyìí, inú mi máa dùn o. Kódà ọ̀rọ̀ yìí, ẹnu ọmọ Yíbò kan ni mo ti kọ́ gbọ́ tó present kìíní ẹ̀mú ní láéláé. Tinubu á sọ pé òun fẹ́ pín School of Aviation, tí màá yẹn sọ pé, in fact, if to say na this one you wan dey do now, you wan remove we South from their captivity, I go support you o. Mo wo fídíò yẹn, mo wá wá kíní yẹn lọ lóòótọ́ lọ sórí Phoenix ni mo rí pé kódò wà ní newspaper. Mo ní Tinubu yìí, ká má fi bu taratara against ẹ o, torí bàbá yìí ṣe ń ṣe yìí, tó bá bá wa bá délẹ̀ báyìí, láti kúrò nu Yorùbá, láti kúrò nu Nàìjíríà wa, bọ́sẹ̀ báyìí ló kàn máa jẹ́. At least, at least, at least, bàbá yẹn fẹ́ decentralize Nàìjíríà débi wípé ó tiẹ̀ wá kéré tán, á regionalize wa at least, pé tóun fẹ́ ṣe kóun tiẹ̀ tó lọ kó regionalize everybody. Bó tiẹ̀ ti wò pé yẹn kọ́ là Yorùbá fẹ́, torí tí wọ́n bá regionalize wa, tá a bá wà ní region, Fúlàní will still be free láti wọ ìlú wa wá. Then tó bá gbàjọba, wọ́n sì lè dá region yẹn padà, wọ́n sì lè dá padà sí one Nàìjíríà, táwa tó máa jẹ́ Nàìjíríà padà.
Tá ní máa jẹ́ region. Best thing ni pé ká kúkú kúrò completely kúrò ní state, ní country yẹn, ká máa dájú orúkọ wa. Otherwise, Fúlàní àkúkú gbọ́ gbàtàn lérí pé tí Tinubu bá kó bẹ́ẹ̀, ìyà ẹ má jẹ́ Yorùbá. Ìyà kọ́kọ́ ò lè jẹ́ Yorùbá lágbára Ọlọ́run. Ìyà kọ́kọ́ ò lè jẹ́ wá, torí pé kì í ṣe ẹ̀yin ni wọ́n torí ẹ̀dá Nàìjíríà lẹ̀. Wọ́n Nàìjíríà lápè. Everybody ló yẹ kó láṣẹ ní Nàìjíríà. Everybody ló yẹ kó ní entitled, ló yẹ kó entitled sí gbò. Tẹ́ bá dé Central Bank, ẹ lọ́wọ́ àwọn tó ń ṣe ń bẹ̀, àwọn tó máa jọ́gà wọn. Àní airport Èkó, Murtala Muhammed Airport, ẹ lọ síbẹ̀ kẹlọ àwọn olóṣọ̀gá wọn. Ọmọ Yorùbá ò lè lẹ́nu ọ̀rọ̀ ńbẹ̀. Ẹ lọ sí military, ṣáwọn nìkan ni? Ṣáwọn náà ní Nàìjíríà ni? Ṣé ogún bàbá wọn ni? Kí ló dé tọmọ Yorùbá ò lè lẹ́nu ọ̀rọ̀? Why? Why is it them alone? Bàbá, wàláì, ní bí mo bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ yìí o, mo support yín. Ẹ bá wa treat fuck up wọn dé. Ẹ má wo tariwo tó ń pa, Yorùbá wà lẹ́yìn yín. Ẹ̀yẹ́ kan pariwo ẹ̀dáwó elépo bọtí ìbọn ti sọ pé ẹnìpẹ́ kú. Wọ́n dẹ̀ ti wá rí i pé iṣẹ́ Ọlọ́run ju iṣẹ́ àfáà lọ. Má dè ṣe àdì ṣe ṣe lẹ́ẹ̀dì ṣe ṣe bàbá wey no well wey dey count èmi ló kàn ẹ. Ibi tá a bá dé rè. Ẹ jẹ́ kí Fúlàní mọ̀ pé ayé pé méjì. Ẹ lè rí president kan kó dé Nàìjíríà yìí lénìí kó má jẹ́ Fúlàní ló máa control wọn. But why? Why is it like that? Torí wípé ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, k'anybody tó di president Nàìjíríà yìí, á ti l'agreement tán jọ máa reach. Náà ṣe ń pe Tinubu ní traitor. Ah, tax reformation yẹn máa bà wọ́n o, ó máa bà wọ́n, kódà ó máa bà wọ́n gan o. Ó bà wọ́n débi pé ìkan sọ̀rọ̀ nù wọ́n fẹ́ lè máa sunkún. Agbára ti kó lọ́wọ́ wọn báyìí. Ayé ìgbà tán wed power síra wọn kò sí mọ́. That is why tó fi jẹ́ kò sí ìran Fúlàní kan tó lè ṣe Nàìjíríà kò dáa, torí wọ́n ní target, wọ́n ní agreement pé káwọn máa fìyà jẹ wọ́n. Ti rí àwa tó kù bí ẹrú wọn, bí ẹrú, bí ẹrú náà ṣe rí àwa tó kù. They see us as someone that is subservient to them. Ọlọ́ba bá ran Tinubu lọ́wọ́, tó bá lè treat fuck up wọn báyìí délẹ̀, inú wa dùn o. Kó má jẹ́ aviation nìkan o, baba. There are a lot, a lot, a lot of parastatals, institutions and military pàápàá tẹ́ ẹ̀ sì máa bá wa pín sí i. Gbogbo ammunition, arms and ammunitions wa tí wọ́n kó lọ sí north, ẹ neutralize ẹ̀. Ìbàdàn wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé Ìbàdàn kọ́ ni defence headquarter wà tẹ́lẹ̀ ni? Wọ́n kó gbogbo nǹkan ìjà ogun wa kó lọ. Babangida lórí locate ẹ̀. Tó bá di hele nísìn, àwọn náà wà at advantage. Wọ́n bá máa train ní military, àfikún kó wọn lọ́hùn bẹ́ẹ̀ ní military bá máa gba senior rank, adé north, adé Commander Staff College ní Jaji, Kaduna, tàbí kó lọ NDA. Àwọn tó ń ṣe short service course tó máa kúrò ní recruit, tó máa bọ́ sí commission, they must go to Commander Staff College or kán lọ NDA. Why? Why? Even Nigeria Defence Academy, why tó fi máa jẹ́ pé Kaduna nìkan ṣo ló máa wà? Bọ́n ṣe neutralize Nigeria, kí ni wọ́n ṣe lọ́sẹ̀ ṣe aviation yìí, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kán bá a ṣe tó jọmọ́ defence, tó jọmọ́ military, kí wọ́n ṣe káàkiri ọ̀dọ̀ wa náà. Gbogbo àwọn tó fún wa alámàlà, kí ni iṣẹ́ alámàlà ní security ilẹ̀ Yorùbá? Àwọn military tí wọ́n tán ní defence headquarters, tán ní defence kíní wọn káàkiri nílẹ̀ Yorùbá, kí ni iṣẹ́ wọn? Pẹ̀lú wọ́n wà ńbẹ̀, Fúlàní wọlé wá ṣe wá bó ṣe wù wọ́n nìyà. Kí Fúlàní wọlé wá pa Yorùbá bó ṣe wù wọ́n. Ìjọ ilẹ̀ ti gbọ́ pé àwọn military wá bọ́sítà, wọ́n wà lálámàlà ńbẹ̀ l'Abẹ́òkúta. Mi mọ̀ ibi tán wà n'Ìbàdàn. Mọ̀ pé Ìbàdàn làwọn náà headquarter wọn máa wà n'Ìbàdàn. Àwọn tó wà lóṣogbo, lọ́ṣun, lóṣogbo, kí náà ṣe?
Ìjọ láti rí pé àwọn military náà wọ́n tẹ̀lé Àmọ̀tẹ́kùn, wọ́n tẹ̀lé kinní kan jọ wọnú igbó láéláé, kódà tó fi dórí ọlọ́pàá, àfi tó bá jẹ́ Yorùbá ló jí èèyàn gbé tàbí Yíbò ló kidnap ẹ̀ẹ́ bọ̀. Tó bá ti jẹ́ Fúlàní, rárá o, ẹ lè rọ ọlọ́pàá wá bẹ́ẹ̀, lè rí military bẹ́ẹ̀ o, as if they are receiving special instruction. Gbogbo nǹkan tó jẹ mọ́ defence, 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 north ló wà. Ṣáwa tó kù ní àwa ṣẹrú ni. So, and to God be the glory. Ojú àwọn Fúlàní, ojú àwọn Haúsá náà, ojú wọn ti là. Máa kan jáde, ó sọ̀rọ̀, the way tó fi sùn, the way tí bọ́bọ́ yẹn fi sọ̀rọ̀, táwọn Fúlàní bá rí wọn abẹ́ orí ẹ̀. Ojú wọn ti là pé àwọn àti Fúlàní àwọn òṣè kan. Kọ́dà ẹnìkan tiẹ̀ sọ pàápàá pé Islam ni wọ́n fi gbá wọn mọ́ra, làwọn fi ń pè wọ́n lọ́mọ ìyá àwọn, pé but Islam tẹ mú wá fáwọn lóòótọ́ o, ẹ ó dẹ̀ ní o, ṣùgbọ́n ẹ fi ń gbá wọn ni. Ẹ kúkú gbà Islam yín káwọn má jọ ọmọ ìyá mọ́. Nígbà tó ká yẹn lára, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ kúkú gbà Islam yín tẹ mú wá instead kẹ́ máa fi àwọn ṣe ẹrú, káwọn máa pè lọ́mọ ìyá àwọn, ọmọ ìyá àwọn, kẹ́dẹ̀ máa pa àwọn pàkúpà. Tẹ́ bá gbọ́ pé àwọn Boko Haram ní o, àwọn herdsmen ní wọ́n pààyàn kankan, ẹ máa wò ní north o, Hausa community ni. Ojú àwọn yẹn ti wá láǹsì pé rárá, ẹ máa bá ti yín lọ, káwọn náà káwọn máa bá ẹ rí. Ẹ bá rí coat of arms wọn dọ́kan bí coat of arms ẹ̀ náà ń pè ní àti flag wọn tán ti ṣe. Ìgbà tán máa sọ, Haúsá nìkan ni wọ́n sọ. United kìíní kan of Hausa State ni wọ́n pè. Wọ́n sọ pé of Northern àbí of Arewa, rárá o. Wọ́n ní táwọn bá sọ pé Arewa, Fúlàní náà wà inclusive, fáwọn òdẹ̀fẹ̀. Wọ́n mọ̀ wọ́n jọ pé Haúsá. Ojú tiwọn náà ti là bójú Yorùbá ṣe là ń sìn. Ojú Ìgbò ti là tipẹ́, tí Yorùbá là tẹ̀lé, tàwùsá náà ti wá là. Ọ̀rọ̀ tí bọ́ yẹn sọ ni.
They have their own language. The way they speak is different from Hausa. If you listen to a Fulani man speaking with the way Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion. They came with that religion and they said to them they are one. But yes, it's good that religion make you one. But at the same time, if you people say are one, then why, because of the religion, you later become emir in their states? You now, a state that is supposed to be ruled, governed by a Hausa man. When you go to Kano, when you go to Katsina, they even extended into Sokoto. You even go to Kaduna, you will see it's a Fulani man. It's a place that is supposed to be dominated, is supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they have played for me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. They come and they deceive you people. They give you the religion and they take over the resources of you people. People, the thing that you're supposed to be ruling, something that you're supposed to become dominant for it, they are the one who are dominating it. You can see that Hausa man has never become a president in this country. Why? Because Fulani man, they have been deceiving the Hausa people. We are one, we are one, because of religion, but they never become president.
Now, I'm sorry, sir. Let me cut you short because our viewers are all over the world, and this channel is to educate people.
Yes.
Now, do you mean that Muhammadu Buhari, that as an average Yoruba man sees Buhari as an Hausa man, an average Igbo man sees Buhari, for example, as an Hausa man, even Yaradua? Do you mean that Buhari and Yaradua are not Hausa?
Yeah, of course, they are not Hausa. All of them are Fulani. And Fulani, let me tell you, Fulani are not beggars, to be honest. Yes, let me just say the truth. Why is it that Fulani people are not beggars? It's because they are the one who have been hijacking the treasure of this land to themselves. They are the one who have been accumulating the treasure of this country for themselves. So their children who are staying in the villages with their cows, they don't beg and they don't marry. They don't marry a lot of women. You never see a Fulani man marrying, having many children like that. But I don't know why they came and they allow the Hausa plan, they allow the Hausas to marry to get More people, to get more population. For me, they want the Hausa people to get more children, more population, so that in times of politics, they talk of democracy is a game of numbers. So they need that numbers, and the Hausa people are the one producing those children. And you can see the people that they are using to go and to do this killing, majority are the Hausas. But the one who you will discover leading is a Fulani man. The leader, the gang role leader is a Fulani man, while the majority that will follow behind are the Hausas. So they are using the Hausas to achieve their aim, to achieve their goal. But now I'm glad that the Hausa people are discovering the truth. Why will a Fulani man come and put something in your mind which is not the real you? They come and they change the real you. Because the Hausa man, I can assure to you, if you live with a Hausa man, it's a man that believes that he just need peace. But Fulani man, they came, they changed him. Hausa man become a toxic. He becomes so hard to understand because a Fulani man came and deceived him with a wrong way of lifestyle.
So I'm letting you go because I know you are going to work, and obviously today is Saturday, so we are at I mean weekend. Now I'm letting you go, but for our viewers again to understand. Now in the north, what I heard is that, because I've been everywhere because of my work, is that Hausas are more than Fulani people.
Yes, of course.
Okay, of course, I'm right. Okay.
Yes.
Okay, now, even for our viewers, which tribe are you from the north? People need to know so that you understand.
Yes, I'm Birom man from Plateau State.
So now, this person I'm talking to now is a Birom man from Plateau State.
And people used to see me as Hausa. I told them I'm not Hausa.
So again, now he has clarified that there's a difference between Hausa and Fulani and Hausa and Birom. Now I'm letting you go in 1 minute. What do you think should be done by the Hausa people? So that, because on this topic you are going to have more of it, but you are going somewhere and again need to attend to pastor. Now, what do you think should be done by the Hausa people to liberate themselves from the shackles of Fulani?
What I want the Hausa to do is to stop listening to Fulani, because Fulani, they bring division for us. Fulani, they are the cause of our problem that we are having today. Fulani are people that they don't forgive. Yes, that's what I heard, and I believe it is like that. They can keep something for 100 of years and they will achieve it. I don't know whether some of the Fulani now they can forgive, but as I know, as they told us, our grandparents used to tell us that those are people that they don't use to forgive something. When they want something, they must get it. But the outside people, I want them to dominate the city, even Kano. I'm sorry to say this, Sanusi should know that that place is not for a Fulani man. For me, that place is for a Hausa person. And for me, I would love to see a Hausa man becoming the emir, and most of the state that they have already put in their own emir. I would love to see the people of that state, because even in Kaduna, it's not Hausa people. They are people of the tribe that are living in that area. They are supposed to be the emir of that place, but they just came and they put their emir, which is very, very not supposed to be. I'm not a happy person as you see me in Lagos, because it's all because of the corruption that they are putting in the Hausa people. They destroy my state, and my state now cannot achieve anything. I'm even in Lagos not because I want to be in Lagos, but it's because of the Fulanis that I'm in Lagos today.
So you are in Lagos because of the activities of the Fulani herdsmen that are destroying farmlands and then killing the farmers.
Yes, they destroy the revenue that Plateau State is generating. They have destroyed the revenue. Not only the revenue, the biggest terminus in Plateau State, where the state get its own revenue, they have destroyed that place. So the state is having no money. Even the industry, we don't even have industry. Nothing is going on because crisis, crisis, crisis. All the investors, they have left the state because of the food, because of land.
Fúlàní ló ń sọ̀rọ̀ yẹn o, abẹ Haúsá ló ń sọ̀rọ̀, ló ń kí, ló ń fi taratara sọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Olóyè Sunday Igboho, àwọn náà jáde, àwọn náà sọ̀rọ̀. Wọ́n ní iṣẹ́ tí wọ́n rán sí gbogbo àwa Yorùbá. Ó ní máa fi kásẹ̀ ètò tèmi ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí n tó lọ, ká tó lọ gbọ́ nǹkan tí Ìgbòho sọ, iṣẹ́ tó rán, ẹ jẹ́ fàsìkò ètò lórí Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Ẹ̀yin tí ẹ sọ pé kí n má jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ ìyá wa tí ojú ń dùn, tẹ́ ń bá mi sọ pé rárá sẹ́, ojú ò gbọ́dọ̀ fọ́, má worry, bàbá gbàgede, má jò sú ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, torí pé believe you me, látànà mo ti fọkàn sí pé lẹ́yìn àná yẹn mi ní sọ nípa brother yẹn mọ́. Àwọn èèyàn mi, mo jẹ́rìí wọn pé wọn ò kì í má dá mi lóhùn tí n bá pè wọ́n.
Excuse méjì ni mo fáwọn èèyàn tó ń wò mí. Àkọ́kọ́ náà, aṣẹ̀ṣọdún tán ni, mò ń wò lọ́kàn mi pé bóyá ọdún ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé mò ń rò pé bóyá àwọn èèyàn ò ní interest nínú case máa yẹn. But to my dismay, bọ́dà Nurudeen Aminullah, wọ́n máa ti tún bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn. 1.5 million tèmi ní tí mo rí gbà, mo ti send ẹ̀ sí tẹ́lẹ̀. Nurudeen Akínadé Aminullah, bá mi ṣó receipt yẹn, mo ti send ẹ̀ sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tí owó kankan ò tún wọlé mọ́, mo ò lọ́kàn pé wẹ́ ẹ yẹ kémi gbàgbé ẹ̀ tí ẹ̀ yẹn, àwọn èèyàn ní interest ní ibi tó lọ ràn wọ́n lọ́wọ́ dé la ṣe dé yẹn. But mo sọ lánàá nu program, but to my dismay, láàárọ̀ yìí, lẹ́nu àná sẹ́ni, wàláì, mo ti rí 500,000. Lẹ́nu àná sí èní, 500,000 ó ti wọlé pápápá. Ẹ ó sì kú bí bóyá 10,000 kó pé 500, ṣùgbọ́n mo ti kà sí pé ó ti wọ 500. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin èèyàn o, ẹ ṣé o. Ìgbà tán message mi lánàá, tó ń sọ nǹkan tó ń sọ lọ́sípítù yẹn pé ẹ tóṣù bá parí, àwọn àgbà balance wọn kìíní kan, mò ń yín mú. Mo ti pè wọ́n pé tó ẹ yá owó yín síbòmí o, torí àwọn èèyàn mi, wọn ò fi bẹ́ẹ̀ ní interest nínú case yẹn mọ́ o. Ṣùgbọ́n yà mí lẹ́nu láàárọ̀ nígbà tí máa fi dàárọ̀ yìí ni mo ti rí pé 500,000 ti pé sí mi lọ́wọ́. Ó tún mọ̀ mọ̀ àlẹ́ hope yẹn padà lẹ́mìí mi pé well, ká má sọkàn nù. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi dá sọ̀rọ̀ bọ̀dà Nurudeen, ẹ ṣé o. Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́dọ̀ yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ṣé. Ojú tí yín náà ò ní fọ́, ojú wa ò ní fi wálẹ̀ lọ o. Oògùn rẹpẹtẹ ni wọ́n sọ pé wọ́n sì kọ́kọ́ kó fún náà, wọn tí ì operation yẹn. Mo rò pé wọ́n fẹ́ kí nǹkan tán wọ́n bọ́ fẹ́ sọ̀rọ̀ yẹn ṣá. Wọ́n ṣá sọ pé wọ́n kó oògùn rẹpẹtẹ wá fún wọ́n, dẹ̀ tún ṣàwọn kọ̀ọ̀kan ṣàwọn kọ̀ọ̀kan. Kódà wọ́n láwọn fẹ́ wá ní Monday, wọ́n tún fẹ́ mú wá ní Monday láti wá fi dúpẹ́ àti láti tún fi bẹ àwọn èèyàn. Bọ̀ mo ṣe rí ọwọ́ táwọn èèyàn gbé yìí, ó likely kí n má nìkan wá mọ́, torí ó likely àti rí 2 million ló jẹ́ yẹn out of 5.5, ó kù 3.5. Ọlọ́run lè ṣe, a lè sọ. Ẹ̀yin tẹ́ ṣe wàá fẹ́ bá mi dá sí, account wa rèé o: 2035647225, First Bank, Universal Empowerment Fund ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí mo account wa tẹ́lẹ̀. Ẹ kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Mọ̀ pé oníkà ẹlòmíì ti náwó fọ́dún, ẹlòmíì ẹni tó ń kò dá sí, many things ló ti náwó sí. Then finally, àwọn kan sọ ọ̀rọ̀ fún mi tí mo rí messages rẹpẹtẹ, voice note gan làwọn èèyàn ṣe mọ̀ mọ̀ má fẹ́ jẹ́ kán play voice note yẹn ni. Àwọn èèyàn ti fẹ́ stop oore ṣíṣe o ní Nàìjíríà o, torí n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí. Lágbára Ọlọ́run, tí n bá ṣe program Oríyọmí, ẹ máa gbọ́ mbẹ̀. Ẹ̀yin èèyàn, má stop oore ṣíṣe torí n tó ṣẹlẹ̀ o. Ẹ má stop oore ṣíṣe o, torí pé oore máa ń pe nǹkan dáadáa wá sí ìgbésí ayé ẹ̀dá ni o. Oore máa ń pe nǹkan dáadáa wá sí ìgbésí ayé ẹ̀dá. Ẹ má torí n tó ṣẹlẹ̀ stop oore. Ọ̀pọ̀lọpọ̀ ló message máa mú ṣoore mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Lọ́wọ́ ayọ́nu sí wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Igboho. Ọ̀yà.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo rò pé ó dùn ní mí díẹ̀ láì tí ó nídìí kí n ṣe mọ́ ṣàlàyé ara mi, but orúkọ mi Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Ìdí tí ó ṣe wà very important, tó ṣe kókó ká gba Yorùbá Nation ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn tí ò jọra wọn, tó lè jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa oúnjẹ egun, ọmọ aláṣọ wa àkísà ló ń wọ̀. Ẹ̀yin náà wọlé nísìnyí, gbogbo ìlú káàkiri, pàápàá kódà gan kámọ́ tiẹ̀ sọ pé ní Nàìjíríà nìkan, ní gbogbo Áfíríkà, Nàìjíríà àníná, àlómi, kò sí security, kò sí healthcare, kò sí nǹkan kan tá a lè sọ yìí pé ohun tó fi wá lọ́kàn balẹ̀, tá a fi sọ yìí pé ó yẹ ká sì wà pẹ̀lú Nàìjíríà lélẹ́yìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a dẹ̀ ń tẹ̀lé yìí, gbogbo nǹkan lọ́lọ́run fún wa.
Lórílẹ̀ wa, a lépo, a ní gold, a ní marble, many things nǹkan la ní. A ní kòkó tá a lè fi túlù wa ṣe, tílù wa dẹ̀ máa wà òkè, tó jẹ́ pé gbogbo àwa tá a jọ mọ nílùú ọ̀yẹ́ kọ́kẹ́ wa balẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ mọ lọ sí nílùú olù káàkiri, ìlú òkè òkun káàkiri. Pàápàá jùlọ gba ọmọ wa káàkiri ayé tí wọ́n kàn wà tó ń ṣe wàhálà káàkiri ìlú. Bí ẹ̀ bá tiẹ̀ pity tàwa tá à ń gbé pẹ̀lú nílẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ pity àwọn tó ń jáde kúrò nílùú, tó ń lọ ń ṣẹrú ìlú àjòjì, tó ń lọ ń ṣe wàhálà ń bẹ̀. So ìdí nìyí tí gbogbo wa gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká jọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, ká jọ jàfẹ́tọ̀ wa, ká wá wá sí máa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. So ká dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, ká dẹ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀dọ́ tó rí wọn pé tí wọ́n ṣe àkóso ìlú yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. Ojú ọ̀dẹ̀ ní ti gbogbo aláṣẹ Ọlọ́run àdẹ́jọ́ délẹ̀ rere ṣe gan. Pàápàá jùlọ, ẹ̀yin náà wò ó sìn àti kò lórí ohun tó gbé mi dìde gangan lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ tó mọ̀ ẹ̀ la dẹ̀ mọ̀ díẹ̀. Àti kú nílùú abẹ́ Nàìjíríà náà la sì wà. Àní security ńlẹ̀ wa. Àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko mọ́. Iṣu di nǹkan tó wọ́n gógó, ata di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọn, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n. Torí pé kí ni? Àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything. Báwọn mọ̀mọ́ wa tó ń ṣe ohun ọ̀gbìn tá à ń jẹ tán bá lọ ní oko, Fúlàní ó jí wọn gbé, wọn rape wọn. Kò sẹ́ni tó free. Nígbà kan táwa gbọ́njú, tá bá jí, tá bá a lè wà lálẹ́, tá a máa sùn níwájú ilé bàbá wa, tó jẹ́ pé ìgbà míì tẹ́ bá kéèyàn tó jí, ó lè ta aago 5, aago 6, tí ò sẹ́ni kankan tí ó jí gbé, tí mo lè jí láago 3 kí ni mò ń lọ sóko wa, tí ò sẹ́ni kankan tí ó disturb yín, tí ò sẹ́ni tí ó dà yín lọ́nà. Bọ́ gbogbo nsín, èyàn ò lè dánrẹ́ wò mọ́. Tó bá gbéra látẹ̀kọ́ sí Ọlọ́run bọ̀ bá dẹ̀, wàhálà ni. Tí wọ́n bá da ẹ lọ́nà tó gẹ̀ẹ́ta ní, tó bá ti kọjá tó gẹ̀ẹ́ta ní dé, àwọn dánadáná máa wà ń bẹ̀ tán, àwọn Fúlàní okùn bẹ̀ tó kó bọ̀já náà tó jiyàn gbé wọn ní kẹ́ mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wá. So ìdí nìyí, gbogbo àwọn tó ń láwọn jó lórí wọn kàn ń wò, wọn ò ṣe ohun tó yẹ kó ṣe. Wọn ò fún wa security, wọn ò fún wa ní nǹkan kan tá a lè sọ pé tó. Pàápàá jùlọ, security wà very very important. Àwọn tó wà lókè òkun ò lè wálé, tán bá fẹ́ wálé, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n pé kán mọ́ já wọn gbé, kán mọ́ ṣe jàǹbá fáwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wa. Kò sí security lórí ilẹ̀ wa tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò bójúmu rárá. Gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ yìí. Ó di dandan ká jà fún. Ó wà very very important ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ jẹ́ àjọ dìde. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká búra wa o, ẹ má jẹ́ ká búra wa. Tẹ́nìkan bá ń pariwo yìí pé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn? Ká bí pé kí ni wọ́n rí, ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ká jọ jókòó, ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ká jọ bí ọ kí ni wọ́n rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ juwọ́ gẹ́ lọ, níwọ̀ tó tómi tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi wọ́ láàrin mi àti wọ́, tí wọ́ gangan tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ̀? So o lè rìn kó yẹn nílùú bàbá rẹ̀? So o lè jáde nínú ilé ẹ̀ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibi báyìí kọ́kàn rẹ̀ ó balẹ̀? So o lè ṣe ohun tó wù ẹ́ sórí kán mọ́ mú ẹ ní yahoo yahoo? Sọ fún mi. So o lè wọṣọ, o lè gbé mọ́tò tó dáa kó o rìn gbòòrò, kán mọ́ pé ẹ lólè tàbí kán pé ẹ yahoo àbí kán pé ẹ ní kankan kán mú ẹ? So gbogbo orúkọ báyìí nínú ọkàn rẹ̀, wọ́n gán mọ̀ pé Nàìjíríà ò fara rọ̀ rárá. So èmi sẹ́mi lọ́yẹ̀ kọ́ mọ́ bú ni, àbí Nàìjíríà tí àwọn tó ń ṣe àkóso Nàìjíríà tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fi orí ara wa gbára wa, tí wọ́n ń dá owó yẹn kó sápò àwọn fámìlì ara wọn, tí wọn ò nírònú pé àwọn ò kú lọ́la mọ́, sáwọn ló yẹ kó bú ni àbẹ́mi? Ẹ jẹ́ ká wá eyes, ẹ jẹ́ ká orí wa nẹ́lé, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jọ, kò sí security nílùú yẹn. Ẹ jẹ́ ká jọ jàfẹ́tọ̀ wa, ká jọ béèrè pé kí nìdí tẹ́ fi láti ọdún ìtẹ́lẹ̀ dá Nàìjíríà lẹ̀, tẹ́ ń kówó jẹ, tẹ́ ń sin nǹkan tí ò sí security, tí ò sáàbò, tí ò sí anything, tí ara ẹ̀ ń jẹ wá lọ. Ṣé bá a ṣe máa máa bá lọ nìyẹn? Ó ti tó gẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọ̀dọ́ ká bára wa sọ̀rọ̀. Ó ti tó gẹ́ báyẹn. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jàfẹ́tọ̀ yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Ojú ọ̀dẹ̀ ní tiwa. Ọdún yìí, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe, ọdún òmìnira lọ́lọ́run máa sọdún yìí fún wa. Ṣé mo dúpẹ́.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ẹ ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà.